Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ìṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbomi.
Ǹjẹ́ jẹ́ kí n máa kí wa káàbọ̀ sórí ètò lénìí. Mo kí Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tí máa ń ṣàánú ẹ̀dá, ọba tí máa ń ràn ẹ̀dá lọ́wọ́, olóore ọ̀fẹ́ ńlá, ọba tí máa ń gbé ẹ̀dá lọ́wọ́ sókè. Mo wá ń tara bẹ́ẹ̀ mú kí gbogbo ẹ̀yin bàbá wa lẹ̀ Yorùbá pátápátá. Mo kí yín pé orí ìtẹ́ ò ní gbóná mọ́ yín o. Orí ilẹ̀ Yorùbá tẹ́ ẹ jọba lé lórí yóò mú wà lálàáfíà lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn aláṣekù wọn á bá yín ṣe o. Mo tara bàbá wa Jìgbìnìbí àti Àkún, olórí aládé gbogbo, Babátúndé Àkàndé Ògúnwùsì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, mo tara wọn kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba pátápátá. Mo wá ṣe bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn lọ́balọ́ba ńlẹ̀ Ìjẹ̀ṣà pé ẹ kú iṣẹ́ takuntakun, ojú òní tì wá, àní wá wa tì. Ẹ̀yin bàbá wa, ẹ pẹ́ lórí àpèrè lágbára lọ́wọ́ Ọlọ́run, nǹkan ò dẹ̀ ní í ṣe yín o. Ẹ mọ̀ wò pé mo ti dé àbí MC West dé, MC West dé, ìránṣẹ́ Elédùmarè tá a rán sí wa ńlẹ̀ Yorùbá láti má jẹ́ kí ilẹ̀ Yorùbá yóò bàjẹ́. Àsìkò tá a wà yìí, àsìkò táwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣera wọn lóṣooṣù ọwọ́ ni, tá a gbọ́dọ̀ ṣera wa lọ́kan kíyà má bàa máa jẹ wá, torí pé ẹ̀yin bàbá wa náà lẹ pálọ̀wé fún wa yìí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ló ń ṣekú pa wọ́n, tí tèbé paramọ́lẹ̀ tó bá léwájú, tí tèbé lẹ́yìn, ẹni tí ó dojúkọ lúfà yóò múra o. Mo wá ń ṣe bẹ́ẹ̀, mo lọ sílùú Ìbòdì lẹ́nìí. Ìbòdì ni mo balẹ̀ sí báyìí. Mo dí ààfin kábíyèsí ọlọ́jà tìlú Ìbòdì, ọba mi dáadáa, ọba dáadáa, ojú òní tì yín o. Ayé kí máa kí kábíyèsí His Royal Majesty Ọba Cornelius Omiṣadé Agbólúajé Ọ̀tẹ́múyì one, ọlọ́jà ti ìlú Ìbòdì. Bá ti kúrò ní ẹ̀yìn oṣù díẹ̀ tá a fẹ́ wọ̀lú Iléṣà, ibẹ̀ ni Bòdì wà. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, ìlú Ìbòdì jẹ́ ìkan lára àwọn ancient town nílẹ̀ Yorùbá tí ò sì ṣe fọwọ́ sẹ́yìn. Ìlú Ìbòdì jẹ́ ìlú kan pàtàkì tí àwọn ọlọ́lá wà ń bẹ̀, tí àwọn olóyè wà ń bẹ̀, tí àwọn ológun ọmọ wà ń bẹ̀. Ìbòdì apá kan Ìjẹ̀ṣà ni, apá kan Ìjẹ̀ṣà ó ní Ìbòdì jẹ́. Ìlú Ìbòdì, ibẹ̀ ni deputy governor ní ìpínlẹ̀ Ọ̀ṣun gbà kan, màmá wa Olúṣọlá Ọbàdà ni wọ́n ti wá. Ọmọ Ìbòdì nìyá yìí láyé Oyinlọ́lá, gómìnà Oyinlọ́lá Ọlágúnsóyè. Màmá wa Olúṣọlá Ọbàdà, àwọn ni igbákejì gómìnà ńgbà náà. Ọmọ Ìbòdì ni wọ́n. Ìbòdì nílùú, wọ́n sì ní ọba. Ìbòdì ní ọjà àbáláyé nínú Ìbòdì, wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́ọ́nì téèyàn fi ń jẹ̀yàn láyé, tá a fi mọ̀ ẹ́ pé Ìbòdì rèé, ilẹ̀ Yorùbá ni. Ìlú Ìbòdì jẹ́ ìlú tó fẹ́ràn àṣà àti ìṣẹ̀ṣe Yorùbá, táwọn ọmọlógo sì wà ń bẹ̀. Ṣùgbọ́n lọ́lọ́ báyìí, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nínú Ìbòdì tó gbé mi jáde wá sọ̀rọ̀ lénìí. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, ìdílé mẹ́rin ní máa ń jọba nílùú Ìbòdì tó lè láǹfààní àti jẹ ọlọ́jà tìbòdì. Ìdílé àkọ́kọ́, Ìjẹ̀dúmẹ̀sì, ìdílé àkọ́kọ́ nìyẹn. Ìdílé ẹlẹ́ẹ̀kejì, Ògìgí. Ìdílé ẹlẹ́ẹ̀kẹta, Ajíyọ̀. Ìdílé ẹlẹ́ẹ̀kẹrin ó ní ìdílé Ọ̀tẹ́muyì. Ọ̀tẹ́muyì ó ní ìdílé ẹlẹ́ẹ̀kẹrin. Ọba tó ń bẹ ń bẹ báyìí báyìí báyìí, ọba kábíyèsí Cornelius Omiṣadé Agbólúajé, àwọn ní ọba tó wà ń bẹ báyìí, tí wọ́n sì wá láti ìdílé Ọ̀tẹ́muyì. Òǹbẹ̀ náà ti wá lọ́lọ́ báyìí. Àwọn ọba tó ti jẹ́ ń bẹ̀ lánàá, ọba Òjó, wọ́n ti jẹ́ ń bẹ̀ tí wọ́n kò ń bẹ̀ ní ọdún 1986, kó tó wá kan ọba Ajíbíkẹ́, kó tó wá kan ọba Ajíbíkẹ́, kó tó wá kan ọba Omiṣadé Cornelius Agbólúajé Ọ̀tẹ́muyì one kó tó wá kàn wọ́n báyìí. Ṣùgbọ́n kábíyèsí, ìgbà tá a délùú yìí, ìlú Ìbòdì ti fẹ́ bàjẹ́, ìlú Ìbòdì ti fẹ́ bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìlú Ìbòdì, ẹ̀yẹ ń sọ pé ìdajì ìlú Ìbòdì ni wọ́n ti wú gòdì ńbẹ̀. Ìdajì ìlú Ìbòdì ó ní àwọn Haúsá ti fẹ́ gbabẹ̀ tán. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ á sùn, ẹ má jẹ́ á wo lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ bá mi share program yìí dáadáa, kókó fara dáadáa. Ìbòdì, tẹ́ ẹ bá ti wọlé láti express tó lọ sí ọ̀nà Àkúrẹ́, tẹ́ ẹ bá ti kó lọ́nà Òṣù láti bẹ̀ tẹ́ ẹ fi dénú Ìbòdì lọ́hùn, gbogbo bẹ̀ pátá ó ní wọ́n ti wú gòdì ńbẹ̀. Ìlú tó lọ́ba tó níjòyè, ìlú tí gómìnà ń bẹ ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adébọ́lá Adélékè, afẹ́kẹ́ bá wọn wo ọ̀rọ̀ yìí ṣe. Wọ́n ti fi góòdì wíwú ba gbogbo Ìbòdì jẹ́. Kábíyèsí Ọba Cornelius Agbólúajé, ẹ̀yin la fi jọba ń bẹ̀ báyìí. Ẹ̀yin ni Elédùmarè ìṣẹ̀dá fi jọba ń bẹ̀ pé kẹ́ ẹ máa jọba, kẹ́ ẹ sì tó lórí ìlú yìí. Wọ́n sì ń sọ pé èyí ń sọ̀rọ̀ lódò kí làbẹ́ làbẹ́ ó mọ̀ mọ̀ bó o léegun kò ṣe wọ̀lú tọ́ba ò ní mọ̀. Kábíyèsí, ìlú yìí ẹ má jẹ́ àbàjẹ́ torí ọrọ̀ àti àlùmọ́ọ́nì tá a fẹ́ rí ń bẹ̀ lọ́jọ́ tòní. Olúwa jẹ ọwọ́ àràǹgó àgá jẹ, ẹ̀yin lọ́ba tó kàn báyìí tẹ́ wà ń bẹ̀. Asọ̀tà àwọn bàbá yín gbà kan, àwọn ọba Òjó, ọba Jíbìkẹ́, ohun tí wọ́n ṣe é lẹ̀, ìtàn ò ní gbàgbé ẹ̀. Kábíyèsí Ọba Cornelius Omiṣadé, ọba alálùbáríkà nìyí, ọba alálùbáríkà nìyí. Ìgbà tí a tẹkọ̀ létí tí mo dé ìlú Ìbòdì, àánú ajé ṣe mí pé ibo nílẹ̀ Yorùbá ń lọ. Tí omi bá jà nílùú Ìbòdì, ibo lẹ fẹ́ sá sí Ìbòdì? Gbogbo ibi tó yẹ káwọn èèyàn farapamọ́ sí, gbogbo ilẹ̀ láàrin ìlú, lágbègbè láàrin wàlú, gbogbo bẹ̀ láti wú gòdì ńbẹ̀. Ẹ wá wò ó, kí làtúbọ̀tán ọjọ́ ọ̀la ìlú Ìbòdì? Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, ọjà àbáláyé tó wà ní Ìbòdì, kábíyèsí, a rí wípé wọ́n ti ń kọ́ hostel síbẹ̀. Ibo nìkan ti máa nájà àbáláyé? Kábíyèsí, àwọn nǹkan yìí mo fẹ́ pè yín ṣàkíyèsí fún ni sà. Ẹ̀yin ni bàbá wa, ọmọ ọkọ Yorùbá kan ò sì ní bọ́ta kó bórí adé kankan, ṣùgbọ́n kàn máa pè yín bàbá wa ṣàkíyèsí ni, torí pé ohun tá à ń ṣe yìí, ara yín la ti kó akíkanjú ọmọ, ara ẹ̀yin bàbá yìí la ti kọ́. Ọjà àbáláyé tó wà lùbòdì, ìgbà tá a débẹ̀, a rí pé hostel ti wà ńbẹ̀, pé wọ́n ti ń kọ́ hostel síbẹ̀. Kábíyèsí, ibo ni kán kọjá lọ? Ẹ bá wa ṣiṣẹ́ lórí eléyìí. Ọjà àwọn bàbá ńlá bàbá wa tí gbogbo ayé wa máa ń ná láyè ìgbà náà nílùú Ìbòdì, hostel ló wà ńbẹ̀. Kábíyèsí, àwọn Haúsá tó ń bẹ́ẹ̀ lù Ìbòdì yìí tá a fi fún wọn sábó, nípasẹ̀ àwọn wo ló ṣe débẹ̀? Ẹ má gbàgbé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Ilẹ̀ Yorùbá ọ̀rọ̀ gbọ́ báyìí o. A mọ̀ ẹ́ pé Yorùbá akónimọ́ra, agbàyànmọ́ra, ṣùgbọ́n ẹ má jẹ́ àtorí pé a fẹ́ gbàlejò kó wọ́n àfẹ́ tàwọn aráalé o. Àwọn ọmọ Ìbòdì kan ń pariwo wípé àwọn Haúsá yìí wọ́n ti ń kọjá ìyá ara wọn, wọ́n ti ń gbé sàrà wọn kọjá mọ́sálásí. Wọ́n ní Haúsá ti ń di láńlọ́ọ̀dù nílùú Ìbòdì. Kábíyèsí Ọba Cornelius Omiṣadé Agbólúajé, àsìkò yín la wà yìí. Kábíyèsí, ẹ bá wa wò dáadáa. Ètò tí mo wá ṣe lónìí, mo wá pe àkíyèsí bàbá wa sí ni o. Ìtàn sì ń bọ̀ tá a máa sọ dáadáa lórí ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́, nípa àwọn tó ń wú gold nílùú Ìbòdì. Kábíyèsí, Bó o ló ṣe rí bẹ́ẹ̀? Ẹ má jà torí ń tá jẹ lẹ́nìí ká wọ́n fi yàá lẹ̀ dá àwọn ọmọ tó ń bọ̀ níwájú ọ̀la. Àwọn ọmọ ìyá yín tó jẹ́ pé ìdílé mẹ́ta tó kù tẹ́ ẹ jọ ń jọba, ẹ jẹ́ kí àlàáfíà ó jọba láàrin yín, kábíyèsí, torí pé bíta ò bá san ni, tílé bá ti san ni, ayọ̀ ló kù téèyàn ọmọ yọ o. Ẹ gbà láàfíà láàyè láàrin àwọn ọmọ ìyá yín yòókù tẹ́ ẹ jọ jẹ́ ìdílé ọba, kílùú Ìbòdì bá lè tẹ̀ ẹ́ wájú, kálàáfíà lè bá àjọba lù Bòdì. Ọba Omiṣadé Cornelius Agbólúajé, ọlọ́jà ti Bòdì, ẹ má jẹ́ àgbàgbé orírun. Wọ́n ti fi góòdì bà Bòdì jẹ́ o. Gbogbo ibi tẹ́ ẹ bá dé Bòdì pátá, tẹ́ ẹ bá ra lẹ̀ ń bẹ̀ báyìí, ilẹ̀ tí wọ́n ti wú góòdì ń bẹ̀ tó dí padà ó lẹ́rà. Ẹgbẹ́ wò sójú àpá wa lè jojú ara lọ́jọ́ iwájú, sójú àpá lè jojú ara. Kábíyèsí, ẹ̀yin mo wá bá sọ̀rọ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí orí adé bàbá wa. Ìgbà àgbáyé dalẹ́ o. Àsìkò tẹ́ ẹ sì jẹ́ ọlọ́jà ti Bòdì yìí, á mọ̀ sí rere, á mọ̀ sáyọ̀. Ṣùgbọ́n bá wa iṣẹ́ lórí àwọn tó ń wú gold nílùú Ìbòdì, ká má balẹ̀ Yorùbá jẹ́. Owó tá a bá kójọ lẹ́nìí, táwọn ọmọ Yorùbá bá bá ìtàn dáadáa ń pa ẹ̀, ẹ jọ kí làtúbọ̀tán owó yẹn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ bá wa wo ọ̀rọ̀ yìí. Màmá wa Olúṣọlá Ọbàdà, ẹ bá wa wo ọ̀rọ̀ yìí ṣe. Ẹ má jẹ́ kílẹ̀ Ìbòdì ó bàjẹ́, kó lè bá jẹ́ ìtẹ̀síwájú fún àwọn ọmọ wa lẹ́yìn wá ọ̀la ni o. Púpọ̀ lẹ́bòdì, ibi tẹ́ ẹ fẹ́ kọ́ ó sẹ̀ sí yìí, orí ọjà àbáláyé ni. Ibo lẹ ti fẹ́ máa nájà àbáláyé? Ilé Ifẹ̀ lọ́jà, ọjà Jìgbòmẹ́kùn nílé Ifẹ̀, olóde ọjà Ifẹ̀ lẹ́nìí. Àwọn ọjà àbáláyé nìyẹn, ancient market ó wà ń bẹ̀ dọ̀là lulẹ̀ Ifẹ̀. Ọjà Jìgbòmẹ́kùn tó di ọjà Ifẹ̀ lẹ́nìí ó wà ń bẹ̀. Ọjà Àtàkọ́kún nílùú Ilé Ifẹ̀ ó wà ń bẹ̀ dè ní, kò kúrò ń bẹ̀. Ìyẹn ọjà Àtàkọ́gún. Ọjà tuntun sẹ̀ dé ni modern market lóhun. Ṣùgbọ́n àwọn ọjà méjì tá a mọ̀ gẹ́gẹ́ bí ọjà àbáláyé, ancient market nílùú Ilé Ifẹ̀ nìyẹn, ọjà Àtàkọ́gún àti ọjà Afẹ̀. Ẹ̀yin náà wò wọ́n parun, wọ́n dá sí ni. Kábíyèsí ọba Cornelius Agbólúajé, ẹ má jẹ́ àpọ̀jà àbáláyé irun, ẹ jẹ́ kí wọ́n sì máa lọ́jà ńbẹ̀, kálàáfíà lè bàjọba lu Bòdì. Bẹ́ẹ̀ ń ṣe prógámù yìí, pàápàá ẹ̀yin tẹ́ jọ́mọ̀ Bòdì, káyé gbọ́ kọ́rùn mọ̀, ojú òní tì wá o. God bless you.